Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akíyẹtí, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nínú ilé, nínú ìjọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ìbẹ̀rù Olúwa òun nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akíyẹtí, nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ojúmọ́ ti mọ́ ara mi.
Ẹ káàárọ̀ níbi gbogbo tá ẹ ti ń gbọ́ mi.
Ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ra jìgì ká tún ra mú oníṣẹ́ ọwọ́.
Ṣé dáadáa lè jí láàárọ̀?
Kọ̀wé gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe
Mo fẹ́ lè kí gbogbo wa pé a kú ojúmọ́ láàárọ̀ yìí.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni
Níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o.
Wọ́n á ṣe bá òwúrọ̀ o, let's go, my beautiful sister.
Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di.
Máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá.
Àtúmọ̀ akínyín náà ni pé ẹ kú ilé o.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa
Mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá.
òwúrọ̀ o.
Àwọn tó bá ń bá mi lọ lórí ètò ẹ, wọ́n máa mọ nǹkan tí mò ń sọ yìí. Mo ní tó bá ti di ọjọ́ Sátidé láago 8 gẹ́rẹ́gẹ́, kẹ́ pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa
Ẹ daddy àti mummy, brothers and sisters,
wọ́n á ṣe bá
kí lẹ̀ ń fòwúrọ̀ yín ṣe?
òwúrọ̀ lọ́jọ́
Báwo lẹ ṣe ń lo òwúrọ̀ yín?
ẹni máa ríre o, jẹ́ ṣe bá òwúrọ̀ o, let's go once again.
Àwọn kan wà, àwọn ò mọ òwúrọ̀ wọn lò.
Ẹni máa
Wọn lo ìgbà òwúrọ̀ wọn dáadáa. Nǹkan tá a máa ṣe lọ́jọ́ iwájú tá a máa máa kábàámọ̀ rẹ̀, kò yẹ ká ṣe é.
Ríre o, wá ṣe bá òwúrọ̀.
Òwúrọ̀ lọ́jọ́, àárọ̀ kùtùkùtù ìbẹ̀rẹ̀ ayé àfi ń ṣiṣẹ́ ni. Òun ló máa sọ bí ọjọ́ ọ̀la wa ṣe máa rí. Irú ayé wo la lò nígbà èwe? Irú ìgbésí ayé wo la lò? Ẹ káàbọ̀ sórí ètò Òwúrọ̀ Lọ́jọ́. Èmi ọmọ yín tòótọ́, ẹ tẹ́tí ń retí náà ni. Ẹ daddy, bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín, ẹ káàbọ̀.
Hours and nights, good morning.
Ẹ̀yin iléeṣẹ́ bàbá ló ń tà là wà ń bí.
Beautiful
Ìbẹ̀lẹ̀ tí ń wò mí kedere, ìbẹ̀lẹ̀ tí ń gbọ́ mi.
work with
Ẹ̀ bàbá ló ń ta ló wà lórí ẹ̀rọ àgbàgbé.
Find your
Àwọn náà jẹ́ kẹ́ máa wò mí dáadáa. Àwọn náà jẹ́ kẹ́ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá.
In the Lord.
Ìdí ẹ̀ ni mo ṣe ń gbà ládùúrà fún bàbá ló ń ta láàárọ̀ yìí.
One word.
Iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́.
I
Ẹ sàmì kẹ́kẹ́ mi àdúrà jẹ́.
Do you do?
Ibi tẹ́ ẹ̀ lérò, ibi gíga gíga, òkè òkè lọ́wọ́ yín ò máa lọ.
I got some work to do. Greet you.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
I good morning.
Ẹ jẹ́ ká bọ́ sórí ètò agbami.
Be a beautiful day.
Àwọn títí wa wọ́n ti ń retí wa. Bá a ṣe kó wa náà lélẹ́yìí. Kí ló ń fi òwúrọ̀ ẹ̀ ṣe, arákùnrin àti arábìnrin? Báwo ló ṣe ń lo ìgbà òwúrọ̀ ẹ̀? Ìgbà òwúrọ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe bí ọmọ tuntun tó bẹ̀rẹ̀ sí ní máa crawl.
Ojúmọ́ Iṣẹ́ ti yá, ojúmọ́ ti mọ́, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́nra jìgì ká túnra mú oníṣẹ́ ọwọ́ alákọ̀wé gbogbo ẹni.
Ọ̀rọ̀ ara wa ni mo fẹ́ fi kọ́ wa lọ́gbọ́n láàárọ̀ kùtùkùtù láàárọ̀ yìí.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, máa ṣe bá òwúrọ̀.
Ẹ rí i pé nǹkan kan wà tí mo fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́.
Ẹni
Mo fẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ kẹ̀kẹ́ máa gbọ́ mi dáadáa.
òwúrọ̀, let's go, beautiful people.
Ó ní nǹkan kan, nǹkan pàtàkì, daddy àti mummy. Tó bá fẹ́ ṣe rere láyé, ìgbà òwúrọ̀ ẹ náà láti máa mọ̀. Irú ìrìn wo ló rìn nígbà tó wà lọ́mọdé? Irú àwọn nǹkan wo ló ṣe?
Ojúmọ́ ti mọ́, ara mi, ẹgbẹ́ra nílẹ̀, iṣẹ́ ti yá.
Ẹ ṣe ń wọlé ni mo rí yín o.
Ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́nra jìgì ká túnra mú oníṣẹ́
Lórí ètò òwúrọ̀ lọ́jọ́.
Kọ̀wé gbogbo ẹni tó ń wáṣẹ́.
Ẹlòmíà máa complain, á lóun ò ríṣẹ́.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o.
Wọ́n pariwo pariwo fún ẹ nígbà tó wà lọ́mọdé.
Máa ṣe bá òwúrọ̀ o.
Wọ́n ní kó lọ kọ́ṣẹ́, ò kọ́ṣẹ́.
Máa ríre o.
Wọ́n ní kó lọ léèwé, ò lọ léèwé. Àwọn ẹgbẹ́ ẹ tẹ́ ti jọ dàgbà ládùúgbò, gbogbo wọn ló wà níbi tó ga torí pé wọ́n lo ìgbà òwúrọ̀ wọn dáadáa ni. Ṣùgbọ́n ìwọ wà níbi tó wà lénìí torí ò lo ìgbà òwúrọ̀ ẹ dáadáa. Àmọ́ má rora rẹ pin, òòrùn tó wà lókè sì taṣọ ọgbẹ́. Ìwọ náà, you can still do something for yourself. You can make your life brighter. Má rora rẹ pin rárá rárá. O sì lè gbé nǹkan gidi ṣe láyé ẹ̀. Tí ẹ̀mí bá ṣì wà, ìrètí ń bẹ. Òun wo àwọn ọ̀rẹ́ rẹ lókèlókè.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o.
Ìgbà míì ọ̀rọ̀ ilé ayé vice versa ni, upside down. Ó lè máa ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀.
Lọ́jọ́ ẹ̀
Àwọn kan wà tí pé wọ́n bá wọn sọ̀rọ̀ sọ̀rọ̀, wọn ò gbọ́.
Jẹ́ àṣìbà òwúrọ̀ o, let's go.
Wọ́n kọtí ikún sí gbogbo ohun tí àwọn àgbààgbà ládùúgbò tí wọ́n ń bá wọn sọ.
Ẹni máa ríre o, wá ṣe bá.
Àwọn míì wà, bá a ṣe dá wọn nìyẹn.
Òwúrọ̀ lọ́jọ́
Wọ́n gbọ́dọ̀ kọtí ikún sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń bá wọn sọ
o, wá ṣe bá òwúrọ̀.
kí wọ́n lè bá a débi ní ńlá ni. Àmọ́ ọ̀pọ̀ èèyàn níta lóde òní tí wọn ò rí bẹ́ẹ̀.
Good morning, I greet you. How do you do? Good morning, I greet you. We got some work to do. Good morning, I greet you. How was your night? Good morning, I greet you. It will be a
Nǹkan kan tí màá fi gbára wa níyànjú láàárọ̀ yìí,
Coming through very soon.
tí màá fi kọ́ wa lọ́gbọ́n bá a ṣe lè lo òwúrọ̀ wa.
I live within the law.
Kọ́mọdé mú tiẹ̀ ń bẹ̀, kágbàlagbà mú tiẹ̀ ń bẹ̀.
Much progress. Hey, good morning.
Gbogbo nǹkan láyé ò ní ọgbọ́n náà.
How do
Tẹ́ bá sọ́rí kòkòrò dáadáa, ẹ lè kọ́gbọ́n lára kòkòrò.
morning? Got some work to do.
Ẹ lè kọ́gbọ́n lára ẹyẹ.
I greet you. Hours tonight. Good morning.
Kò sára nǹkan tó wà láyé téèyàn ti lè kọ́gbọ́n, níwọ̀n ìgbà tẹ́mi bá sì ń bẹ lára wọn. So definitely a lè kọ́gbọ́n lára gbogbo nǹkan, ṣùgbọ́n one way or the other, wọ́n máa máa fi àpẹẹrẹ nǹkan kan hàn wá léyìí tá a lè kọ́gbọ́n lára. Nínú ìwé mímọ́ gan, ó sọ, ó ní ká tọ̀ èèrà lọ, ó ní ká lọ kọ́gbọ́n ní ẹni tó bá béèrè fún ọgbọ́n.
Iṣẹ́ ti yá.
Èèrà lásánlàsán, ó mọyì èèrà tó ti tẹ̀ mọ́lẹ̀, tó ti tẹ̀ pa, ṣùgbọ́n Bíbélì jẹ́ kó máa yé wa, ó ní ká tọ̀ èèrà lọ.
Ọ̀rẹ́ mi. Gbogbo ẹni tó
So má gbéraga lónìí, torí èèyàn lásánlàsán ni ọ́, ò jẹ́ nǹkan kan.
Ẹni máa
Ẹ̀yin ọmọdé, ẹ̀yin ọmọdé ìsìn, ẹ̀yin òbí wa, a gbé ètò ìkalẹ̀ ká lè máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni.
Ẹni máa ríre.
Kí là ń fi òwúrọ̀ wa ṣe? Ó jí làárọ̀ kùtùkùtù, nǹkan tó kọ́kọ́ mú ṣe ni pé kó o gbégbó sẹ́nu, kó máa fa gbó, kó o ṣáná sí sìgá, kó máa fa sìgá. Ò ronú ọjọ́ ọ̀la, ò ronú bọ́là rẹ ó ṣe rí, ò plan life ẹ̀. You didn't plan your life, how your tomorrow is going to be. Ó ní ìdí ọ̀gẹ̀dẹ̀, ìdí ọ̀gẹ̀dẹ̀. Ẹ rí i pé tá a bá sá ọ̀gẹ̀dẹ̀ lórí igi, ìdí kan ó máa ń sùn tó máa ń pé bíi 12, ó máa ń pé bíi 20. Ọ̀gẹ̀dẹ̀ tó bá so dáadáa, ẹ rí ọmọ orí ẹ̀ máa pé bíi 50. Mo fẹ́ ká kọ́gbọ́n lára ọ̀gẹ̀dẹ̀, mo fẹ́ ká mọ́gbọ́n sápò, mo fẹ́ ká di ọgbọ́n mú lára ọ̀gẹ̀dẹ̀. Ẹ máa bá mi ká lọ.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, jẹ́ ṣe òwúrọ̀. Let's go again.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, ká kọ́gbọ́n lára ọ̀gẹ̀dẹ̀. Ẹ orí bẹ́ẹ̀dì tẹ wà yẹn lè máa wò mí dáadáa, ẹ lè máa gbé tò mí. Àǹfààní wà fún gbogbo èèyàn láti polówó ọjà wọn lórí ètò yìí. Ẹ̀yin ẹ pè wá wò kẹ́ ẹ gbọ́ nǹkan tá a ní fún yín. Ẹ rí i pé nǹkan tẹ́ ẹ lè ṣe ni. Daddy àti mummy, our brothers and sisters, nǹkan tó wà lọ́kàn yín yẹn gangan pé ẹ fẹ́ polówó ìyẹn gangan náà ni. Ẹ máa bọ̀, àbá yín polówó ẹ̀. Àǹfààní wà láti polówó ọjà yín. Àbá yín gbé káàkiri àgbáńlá ayé. Ó máa dàbí movie premiere ni. Ibi gbogbo là bá yín gbé lọ. Ibi tẹ́ ẹ̀ lérò là bá yín gbé dé. Ẹ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìléta. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, ìdí ọ̀gẹ̀dẹ̀ kan ṣoṣo. Nígbà tá a sá ọ̀gẹ̀dẹ̀ tó ti gbó lórí ìyá rẹ̀, ó ti ní bá a ṣe máa ń ṣe lọ́dọ̀ wa náà yẹn, bó ṣe máa pọ́n. Àwọn àgbà máa ní wọ́n sín. Ẹ sá ọ̀gẹ̀dẹ̀ yẹn, ẹ yọ́ pẹ̀lú ọmọ rẹ̀, ẹ sọ́gi ẹ̀ nù. Torí bọ́gẹ̀dẹ̀ ṣe wà, ó ní igi tó so mọ́, ó ní igi tó gbèrò, ó ní òpó tí ọ̀gẹ̀dẹ̀ dì mọ́.
Fi ìgbà èwe rẹ ṣe nǹkan tí ò dáa. Ìgbà èwe rẹ má fi rìnrìn kúrìn.
Ọ̀dọ́mọdé ni wọ́n ṣe ọ́. Wọn ò láyà akẹ́bọ̀jẹ̀.
Aago 2 ṣe díẹ̀ kó lù nílùú òkè lọ́hùn yẹn.
Wọn ò láyà èṣù rárá.
Ẹ rí i pé tá a bá ti sá ọ̀gẹ̀dẹ̀ kúrò lára òpó tó dì mú, wọ́n ní ká lọ sín.
Láyà èṣù. Láyà aṣọ.
Ẹ máa ráàpù ẹ̀pà lásán. Tó bá di bí ọjọ́ kẹrin àbọ́jọ́ karùn-ún, ìgbà tá a sí ọ̀gẹ̀dẹ̀, ẹyọ kan ṣoṣo ló pọ́n lára ọ̀gẹ̀dẹ̀. Àwọn yòókù sì wà ń bẹ̀, wọ́n sì le, wọn ò tí ì pọ́n. Èyí tó láàmì laka lára àwọn yòókù rẹ̀ náà nìyẹn. Ìgbà tá a sí ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́mọ lórí bíi 50 ló wà lára ẹ̀, àmọ́ 49 ló ti kú, ló ti pọ́n lára ọ̀gẹ̀dẹ̀ náà. 49 ló pọ́n lára ọ̀gẹ̀dẹ̀ náà. Ẹyọ kan ṣoṣo tí ó ti pọ́n yẹn, ibi tí mò ń mọ́rọ̀ mi lọ nìyẹn. Ọ̀pọ̀ làwọn tẹ́ ẹ ti jọ lọ léèwé.
Ènìyàn ló ká sí lọ́rọ̀, ẹṣin ló ní kà nínú rárá. Ènìyàn ló ká sí lọ́rọ̀, ẹṣin ló ní kà nínú rárá. Wọ́n sún lẹ́wàyà.
Àwọn tó ti pọ́n yẹn, ó dúró fún wọ́n ti làmì làkà.
Wọ́n sún lẹ́wà.
Ẹyọ kan tí ò tí ì pọ́n yẹn, ó ní reason o, ó ní reason tí ò sì tí ì pọ́n. Má wàá rọra ẹ pin ipe ìwọ náà ò lè ṣe nǹkan nígbèsí ayé rẹ̀. Ìwọ náà lè gbé nǹkan ní ńlá sí i. Ìyẹn ò míì pé wọ́n máa jù ẹ lọ. Ẹlòmíì wọ́n ti bá a sọ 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 sọ, kò gbọ́. Ọmọ mi, má ṣe ra ẹ léṣe. Ọtí ló ń jí mu láàárọ̀ kùtùkùtù. Ìgbà táwọn ẹgbẹ́ rẹ̀ wà níbi iṣẹ́, wọ́n ń ṣe ṣọ́ọ̀jọ́ wọn, wọ́n mówó lọ lé. Gbogbo àwọn ẹgbẹ́ ló ti gbéyàwó sílé, ìwọ sì wà lójú kan.
Ní ṣe ni.
Àmọ́ ọ̀rọ̀ ilé ayé ò rí báyẹn. Oòrùn tó wà lókè sì taṣọ ọgbẹ.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí náà jìnnì o.
Ó parí iléèwé, ó wáṣẹ́wáṣẹ́, ò ríṣẹ́. Ìkan tó wà lọ́kàn yẹn gangan, nǹkan burúkú tó ń tọkàn yẹn jáde tó ń rò yẹn, má ṣe é, torí àsìkò ẹ fẹ́ dé. Àsìkò ẹ wà níbi gìgísẹ̀ ẹ̀. Ìmọ̀ràn là ń fúnra wa. Ètò yìí wà fún ká kọ́gbọ́n méjì àbí mẹ́ta. Orí ẹ̀ la ṣe pè ní òwúrọ̀ lọ́jọ́. Kí lòun fòwúrọ̀ ẹ̀ ṣe? Ẹni tó bá máa ṣe rere láyé, ọ̀pọ̀ èèyàn ló ti ṣe rere létà lóde òní, ṣùgbọ́n bí wọ́n ṣe lo ìgbà ayé wọn ni o. Ìgbà òwúrọ̀ bẹ̀rẹ̀ nígbà tí ọmọ kékeré bẹ̀rẹ̀ sí ní máa crawl, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú àwọn tó bá ń follow mi lórí ètò yìí. Ìgbà tó di lọ́sàn-án, ó lo ẹsẹ̀ méjì. Ìgbà tó di lálẹ́, ó ń lo ẹsẹ̀ mẹ́ta. Ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o, ní títorí wípé nígbà tá a bí wa, ẹsẹ̀ méjì la ní. Ìyẹn nígbà tá à ń crawl, ẹsẹ̀ mẹ́rin. Ọ̀rọ̀ ẹ̀dá nílé ayé yìí, ọ̀rọ̀ àwa ènìyàn, ó bẹ̀rẹ̀ láti ìgbà èwe.
4-2-3 lọ̀rọ̀ gbogbo ẹ̀dá láyé yìí. 4-2-3, ó dàbí formation tá a fi ń gbá bọ́ọ̀lù. 4-2-3. Ìdí ẹ̀ ni pé ńgbà tá a wà léwe, ìgbà tá à ń crawl lọ́wọ́, ẹsẹ̀ mẹ́rin la ní, ọwọ́ méjì àti orúnkún wa méjèèjì. Ìyẹn dúró gẹ́gẹ́ bí ẹsẹ̀ mẹ́rin fún wa. Ìgbà tó di ọwọ́ ọ̀sán, àfẹsẹ̀ méjì àfi rìn. Ọgbọ́n pàtàkì ni mo fẹ́ kọ́ wa. Ìgbà tó dìgbà alẹ́, ẹsẹ̀ mẹ́ta la fi ń rìn. Bọ́rọ̀ gbogbo ẹ̀dá láyé ìṣerí nìyẹn. Ẹsẹ̀ mẹ́ta, ẹsẹ̀ méjì tó ń gbé bọ̀ látọ̀sán, ìgbà tó di alẹ́, ó lo ọ̀pá. Ọ̀pá yẹn náà dúró fún ẹsẹ̀ kan torí pé o strong mọ́ dáadáa. Ẹ rí ẹlòmíì, ẹlòmíì is like 35, they are like 40, wọ́n ti ń lo ọ̀pá. Bí wọ́n ṣe lo ìgbà òwúrọ̀ wọn ni, àwọn ibi tí wọ́n ti kọrùn bọ̀, àwọn nǹkan tí wọ́n ti ṣe síra wọn, because nígbà tó di ọ̀sán, wọ́n ń struggle. Ẹ̀yin ọmọ wa, ẹ̀yin òbí, mo fẹ́ kẹ́ ẹ máa pe àwọn ọmọ wa sọ́dọ̀, kán máa gbọ́ ètò yìí dáadáa, wọ́n máa kọ́gbọ́n níbẹ̀. Òwúrọ̀ lọ́jọ́. Ẹ tún pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Thursday láago 4 gẹ́gẹ́ sáago 5. Èmi náà lẹ́ẹ̀ máa rí. A tún máa touch down lọ́jọ́ Thursday. Ẹ̀bọ̀ a tún ní àwọn àkànṣe oríṣiríṣi ètò tẹ máa máa gbádùn kó tó di ọjọ́ Thursday yẹn. Monday to Friday la fi máa ń ṣètò yẹn. Àwọn tó ń follow àwọn ọmọ bá a ṣe ń ṣètò ẹ, mò ń sọ ilé fún wa torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí ètò ni, kẹ́ ẹ lè máa wọlé, kẹ́ ẹ lè máa gbádùn wa bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ìwọ ọmọ tí wọ́n bá ń bá ọ wí, kò gbọ́, kò ṣe ń torí àsìkò tí wọ́n ń bá ẹ sọ̀rọ̀ yẹn, torí ọ̀la ni, kó lè bá a ṣe rere, kó lè bá a tọ́jú àwọn òbí ẹ̀, kó má bàa sọ́fà, kó má bàa máa ṣe nǹkan nínú ìfòòró. Àárọ̀ wà fún ìgbà òwúrọ̀ wà fún ká ṣiṣẹ́, tó bá dẹ̀ dọ̀sán ká gbádùn, tó bá dalẹ́ ká gbádùn. Àmọ́ àwọn tó ti fìgbà òwúrọ̀ wọn ṣeré, ó nira fún ọ̀tá wọn. Bọ̀ ẹ má rora yín pé òòrùn tó wà lókè sì tó aṣọ ọgbẹ. Tó bá dẹ̀ di ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi náà AIG Àríyọ̀ Ìbíyẹmí Johnson, èmi náà lẹ́tún máa máa rí lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́. Ẹ á ṣe bẹ̀rẹ̀ ètò yìí ni, ẹ máa gbádùn mi jù báyìí lọ lọ́sẹ̀ tó ń bọ̀. Tó bá di ọjọ́ Thursday, ẹ ti mọ bá a ṣe máa ń touch down, touch down. Ẹ ó yí àwọn kan bá ti sọ pé touch down yẹn. Ẹ pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú. Gbogbo ọlọ́jà, ọlọ́jà kéékèèké àtọlọ́jà ńláńlá, àtàjèrè ọjà lónìí o, ẹ sàmí kẹ kámi àdúrà jẹ. Ẹ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀rùn ọ̀ràn ọ̀nà fún òjẹ́. Tó bá tún tó ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́. Ó dàbọ̀.